Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Kábíyèsí rẹ̀ Olúwa, Ọlọ́run tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí rẹ̀ Olúwa, ọ̀rọ̀mọ níṣẹ́ fàyà tí ẹkùn tagìrì gbọ́mọ rẹ̀ níjà. Kábíyèsí rẹ̀ Olúwa, gbanigbani ayé ń sáyà, Ọlọ́run tí ìjẹ́ èmi ni má sì ṣe bẹ̀rù. Kábíyèsí rẹ̀ Olúwa, mímọ́ mímọ́ nínú ọlá ńlá, ògo nínú ògo, ọlá nínú ọlá, ìyìn nínú ìyìn. Mo ní kábíyèsí rẹ̀ Olúwa, ayérayé tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Mo ní o ṣáà mọ́ jọba lọ, ṣáà mọ́ ogun wa lọ, ṣáà máa gbayì lọ. Lójoojúmọ́ ayé ni wọ́n mọ̀ kọrin tuntun sí ọ, bàbá mi àgbàlagbà oyè. Kábíyèsí rẹ̀ Ọlọ́run mímọ́ tó ń wo mímọ́, tó ń wọ mímọ́, tó tún fi mímọ́ bora bí aṣọ. Bàbá mi tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora, ọ̀rọ̀ wọn níṣẹ́ fàyà tí ẹkùn ta gìrì gbọmọ ẹ̀ níjà. Gbanigbani ayé ń sáyà. Àwọn náà la tún wá kì tà tún wá kì lóòrè ní bá a ti bọ́ sórí ètò ìjíròrò òwúrọ̀. Gbogbo yín pátápátá tẹ̀ ti darapọ̀ mọ́ wa lórí ètò rẹ̀ ti mọ̀ pé bàbá ti dé, àwa àkọ́kọ́ gbójú ayọ̀ sókè, á sì kí Olódùmarè. Bàbá tó jẹ́ kó wọ́n ju wàá ṣe. Bàbá tó jẹ́ ká lè máa lanu kí ọ̀rọ̀ kó sì máa bọ́ tà ń bẹ̀. Olódù ọmọ rẹ̀, ìwọ náà la dá gbogbo ọpẹ́, la dá gbogbo ìyìn padà fún. Lọ́jọ́ tèmi, gbogbo yín tẹ̀ ti darapọ̀, gbogbo yín náà ni mò ń kí ń lé pé ṣàlàáfíà náà là bá yín. Lórí ètò olóore ní, ẹ jẹ́ ká tún jọ ṣe tèmi bá àjọ máa ń ṣe náà ni. Orúkọ tèmi ò tí ì yí padà, Ọlá Ọ̀nàbàjọ ni mo ń jẹ́, aya Olúwa Ṣọlá fún aláṣàkẹ́ tí nǹkan kan tí ó kọ́ wọn. Bẹ́ẹ̀ darí èmi àti kejì mi náà lájọ dé sórí ètò olóore ni. Bó o ní ìyá wa?
Dáadáa ni o, ṣàlàáfíà ni.
Ṣe dáadáa lọ, ọwọ́ yín dà, ẹ jẹ́ àrọ́wọ́ yín o, ẹ̀yin ìyá wa.
Àwa nìyẹn o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá la tún kí lówùúrọ̀ yìí. A kí yín káàbọ̀ sórí ètò náà, àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀. Ìjíròrò òwúrọ̀ pẹ̀lú Ọlá àti Ayọ̀ ń gbénú ní ilé iṣẹ́ kan àrà ọ̀tọ̀, Kaftan Television Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ìgbé ayé èyí tó rẹwà. Ayé wa yóò máa rẹwà ni, yóò máa dùn sí ni láṣẹ Èdùmàrè, a ò ní dọ̀tí lọ́lá Ọlọ́run. Ẹ máa káàbọ̀, ẹ káàbọ̀ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lókè òkun, ní diaspora, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lórí gbogbo social media handles wa, gbogbo yín pátápátá la tún kí lónìí. Láṣẹ Èdùmàrè, ẹ ó kérò èrè oko, ẹ ó kó délé dandan dandan nìyẹn. Àlàáfíà la wà níbí, a sì lérò wípé àlàáfíà náà la bá yín níbi tí ẹ wà. Gbogbo àgbààgbà nílẹ̀ yìí, gbogbo àgbààgbà Yorùbá pátápátá tí ẹ ò fẹ́ jẹ́ kí èdè, àṣà, ìṣe ti ìṣẹ̀dálẹ̀ Yorùbá kó parun, gbogbo yín náà la kí. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé lórí ètò yìí lẹ ti máa ń bá àwọn èèyàn jàǹkànjàǹkàn pàdé. Bá a bá gbé ọmọ ọdún kan wá sórí ètò yìí, jàǹkàn ni.
Bẹ́ẹ̀ni, jàǹkọ́ ni.
Kì í ṣe lásán. Ó gbúdọ̀ ní. Bẹ́ẹ̀ ni, ó gbúdọ̀ ní bó ṣe jẹ́. Gbogbo wa, gbogbo àwọn àlejò wa pátápátá sì dẹ̀kẹ̀rẹ̀ ni wọ́n ń gbé omi ọgbọ́n dání wá síbí, tá à ń mu omi ọgbọ́n mu nínú gbogbo àwọn ọ̀rọ̀ wọn. Àwọn èèyàn tó ní làákàyè nínú, gbajúmọ̀, olóṣèré àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Òní ò wá yàtọ̀ nítorí pé àlejò jàǹkàn kan náà la gbé wá sórí ètò fún yín.
Àlejò jàǹkàn tó pọ̀.
Tẹ́yin náà máa jókòó kẹ̀tẹ̀ ń fẹ́ sórí iṣẹ́ yín báyìí pé ah, ètò èní ò ṣe é míìsì.
Jàǹkàn ni. Bẹ́ẹ̀ ni o.
Tẹ́ máa farabalẹ̀ láṣẹ Ọlọ́run, ẹ mú kàlẹ̀ kẹ́ fẹ̀yìntì, kẹ́ máa bá wa bọ̀. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi, ọmọ wọn lóńdó òkè àgbẹ̀ àkókò ní mí, àyà wọn lómù Èkìtì. Ẹ wá máa bá wa bọ̀ nígbà tí èjì mi tí yóò máa tọ́kùn ètò, èmi yóò máa mú gbálẹ́gbẹ̀ẹ́, á sì máa bá a lọ bẹ́ẹ̀, á máa bẹ́tò náà bọ̀ bẹ́ẹ̀.
Àjọ mú lọ náà.
Ẹ ṣeun.
Àjọ mọ́ mú náà ni.
Ẹ bá ti sọ wípé àwọn àlejò wa pàtàkì, àwọn àlejò wa pàtàkì tàjọ máa ń dé sórí ètò ìjíròrò òwúrọ̀ ní ojoojúmọ́, gbogbo ọjọ́ pátápátá tẹ́ ẹ bá ti ń ṣí móhùnmáwòrán yín ní dédé aago 9 sí aago 10 yìí náà ni. Àlejò wa tèní náà wọ́n tún pàtàkì, wọ́n pàtàkì.
Wọ́n pàtàkì o.
Bàbá wa, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sà.
Ẹ rọra sà.
Yes sà. Ẹ káàárọ̀ sà.
Àti ọ̀dọ́mọdé alákínkanjú.
Akíkanjú.
Torí a fẹ́ lè sọ pé ẹ̀yin gangan làlejò wa.
Àwọn ni o, àwọn ni o, àwọn dádì làlejò wa o.
Àwọn bá mi kọ́, àwọn wọn mú gbá lẹ́gbẹ̀ẹ́ wa.
Ọlọ́run kọ́ ló wọ́n náà ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ẹ káàbọ̀ sórí ètò sà. Ẹ̀yin kọ́ mò ń kí o.
Dádì là ń kí. Ẹ káàbọ̀ sà.
Dádì kékeré tí wọ́n Ó yá, ẹ dáhùn.
Ẹ̀yin náà ẹ kí wa. Ẹ kí wa. Ẹ ṣe ẹ káàárọ̀ mà àbí lẹ fẹ́ sọ?
Ó yá.
Àbí ẹ kí wa, ẹ já gbọ́ yín.
Ó yá, sọ̀rọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀. Ṣé dáadáa lẹ dé? Dáadáa ni. Sọ̀rọ̀ sókè o. Ṣé bí wàá sọ̀rọ̀ sókè? Gbogbo àwọn àgbáláyé ni wọ́n ń wò ẹ́ báyìí. Wọ́n fẹ́ wò ẹ́ léni. Ó dá àlejò wa pàtàkì tá a jọ dé sórí ètò òun náà lẹ ti ń rí ojú ẹ̀ yìí, ṣùgbọ́n tó bá tó àsìkò àwọn a máa ṣe àfihàn àlejò wa dáadáa lórí ètò léni. Ọ̀rọ̀ mọ̀ràn kékeré tí a máa fi gbà yín nímọ̀ràn lóore ní, òun náà la máa pe àkórí ẹ̀ ní má fojú pa ẹnikẹ́ni rẹ́. Ìwà tí ò dáa ni. Kò dáa kéèyàn máa fi ojú pa èèyàn rẹ́.
Ìwà ìfojúpànìyàn rẹ́.
Tó bá kan ẹlòmíì á kàn wo èèyàn, wọ́n á pé, Yorùbá máa ń sọ̀rọ̀, wọ́n á ní ìrínisí ni Ṣùgbọ́n ní àwọn àsìkò tá a wà yìí, ó ti fẹ́ máa rí bákan.
ìsọnilọ́jọ̀. A ti fẹ́ máa tún òwe yẹn.
Torí àwọn èèyàn máa disguise fún ẹ dáadáa.
Bẹ́ẹ̀ Disguise yẹn tiẹ̀ wá pọ̀ gan tánsìn gan.
I'm telling you.
Gidi gan.
Wọ́n máa fi rọra ṣe wé, aṣọ ńlá kọ́ lèèyàn ńlá.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n rọra ṣe fún ẹ. Nígbà àwọn míì á sọ pé aṣọ ńlá lèèyàn ńlá.
Bẹ́ẹ̀ ni.
Àwọn míì á tún sọ pé aṣọ ńlá Ó túmọ̀ sí pé ó ṣeé ṣe kó rí èèyàn kan kó tiẹ̀ dàbí alákìísà.
Ńlá kọ́ lèèyàn ńlá.
Kó sì jẹ́ pé mẹ́wàá wà lọ́wọ́ ẹ̀.
Aláṣọ gidi ni. Oníwúrà ni, onífàdákà.
tó máa ṣe fún ẹ. Wọ́n máa ń sọ wípé ká má fi ojú pa ẹnikẹ́ni rẹ́ ní gbogbo ibi pátápátá tá a bá ti bára wa. Ìwọ ò bá jẹ́ ọ̀gá ilé iṣẹ́ ńlá. Ìwọ ò bá jẹ́ Ọlọ́run ti gbé ẹ sípò rẹpẹtẹ.
Bẹ́ẹ̀ ni.
Ìwọ ò bá jẹ́ olówó. Ìwọ ò bá jẹ́ onímọ̀. Kó jẹ́ pé ẹnìkan tẹ̀ wá lẹ́gbẹ̀ẹ́ tí ò tiẹ̀ wá mọ̀ nǹkan kan.
Àbí.
Tàbí tí ò tiẹ̀ wá ní nǹkan kan. Ọjọ́ kan sì ń bọ̀ tó sì máa ní ìwúlò kan fún ẹ nínú ayé ẹ.
Bẹ́ẹ̀ ni.
Wàá wá ṣẹ̀ṣẹ̀ wá rí ìtumọ̀ tí Ọlọ́run fi tò ó pọ̀ mọ́ ẹ. Ìwọ máa máa wò ó bí nonentity.
Kí ló mọ̀, kí ló ní?
Ó máa máa wò ó bí ẹni tí ò tiẹ̀ lè ṣèrànlọ́wọ́ kankan fún ẹ. Òun la ṣe ń gbára wa níyànjú lóore ní pé ìwà tí ò dáa ni pé ká máa fi ojú pa èèyàn rẹ́. Bàbá wa kápẹ́ àgbàlagbà kan náà wà pẹ̀lú wa lórí ètò lénìí ká tó lọ bọ́ sínú agbami ọ̀rọ̀ pẹ̀lú yín. Bàbá pé ká má fi ojú pa èèyàn rẹ́, kí ló túmọ̀ sí lọ́dọ̀ tí yín fún bí ìṣẹ́jú kan?
Ká má fojú pa èèyàn rẹ́. Igi tá a bá fojú rí, àbí odò tá a bá fojú rí, ó lè gbéyàn lọ.
Ó lè gbéyàn, odò tá fojú rí.
Bẹ́ẹ̀ ni.
Tá a bá wò pé kò lè wúlò fún òun lénìí, ó lè jẹ́ pé òun ló máa jọ́ lọ́rọ̀ ẹ̀ lọ́la, àbí òun ló máa gbé sókè.
Bẹ́ẹ̀ ni.
Ókè tá a ti wò pé ẹni yìí, alábàágbé mi, eléyìí tí ò jẹ́ nǹkan kan, tí ò ní nǹkan kan yìí, àìn, ṣé ó lè wúlò fún mi ṣá? Ibi tí ìwọ rò pé ó ti dé, pé ó ti pin yẹn, pé kò sẹ́ni tó lè dé bẹ́ẹ̀ yẹn. Ó lè rìn síwájú tó jẹ́ pé òun ló máa bá lókè.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Wọ́n á wá ní kó lọ máa bá. Wà wá déwájú ẹ̀, àwa di tìjú. Wà wá máa sá sẹ́yìn. Ṣé ẹni ló wà lórí ìjókòó?
Ṣé òun ni àbóhun kọ́?
Àwọn náà ní.
Wá dàríyànjiyàn.
Á lóun lè lọ.
Wọ́n ti balẹ̀ jẹ́. Tó bá ti lóhun ò lè lọ.
Ti balẹ̀ jẹ́.
Ṣùgbọ́n tó bá ṣe dáadáa, tọ̀yàyà tọ̀yàyà, tí wọ́n bá fojú parú ẹni bẹ́ẹ̀.
Àwa máa Bẹ́ẹ̀ ni, àwa máa gé ka jẹ nínú ilé, nínú kọ̀rọ̀ yàrá.
Mo tiẹ̀ wá fẹ́ràn bí tí bàbá wa tún ti wá gbà lọ yìí, wípé tó bá ní kó wá lọ, á lóhun ò lè lọ.
Tán mọ́rọ̀ lọ.
Bẹ́ẹ̀ni.
Nítorí pé ó ti fojú parú ẹni bẹ́ẹ̀ rẹ́.
Àwa bọ́ sí èrè ìtìjú fún.
Bẹ́ẹ̀ á wá gbẹ̀rẹ̀ ìtìjú. Òun la ṣe ń ṣàtótónu lórí ètò lénìí pé kò dáa rárá ká máa fi ojú pa èèyàn rẹ́, bó ti wù kí èèyàn náà kó kéré tó.
Pé òun lọ sílé ibì kan, ó pàdé àwọn ọmọ kéékèèké lọ́nà, kò sí nǹkan tó ní kó má sọ pé ẹ pẹ̀lẹ́ ń bẹ̀ Ẹ kú kalẹ̀ o.
Bẹ́ẹ̀ yẹn o.
Kò dẹ̀ bá tiẹ̀ lọ.
Ẹlòmíì á kọ̀ kọjá lọ lára wọn.
Ẹlòmíì gan wọn á tún máa kí
Kò tún ní dáhùn, á wá lọ kanlẹ̀kùn ibi tó ń lọ, wọn wà ní sílé, àìṣẹ̀ wá padà wá. Ẹ jọ, ṣé daddy Táyọ̀ wà nílé?
Ṣó tiẹ̀ yẹ kó tiẹ̀ wá tún padà wá?
Àwọn míì gọ̀.
Wọn ò ní, kò ní tìjú.
Wọn ò ní tìjú. Ṣé o mọ̀ pé àwọn kan máa ń ṣẹlẹ̀, bóyá nǹkan kan ṣẹlẹ̀ nínú mọ́tò àbí lójú ọ̀nà, kí ló lè ṣe fún mi? Ta ni ẹ, ìwọ dà?
Wọn ò láròjinlẹ̀ ni. Ní gbogbo atótónu wa lórí ètò lóore ni òun náà ni pé kódà ká máa fi ojú pa ènìyàn rẹ́ ní gbogbo ibi tí ẹ ti ń wò wá, tí ẹ ti ń gbọ́ wa. Àwọn àlejò wa náà àṣìjọ wa lórí ètò. Bàbá wa, ẹ kú kalẹ̀ lórí ètò. Bóyá kó tó di pé a máa lọ sílé agbára, ẹ bá wa ṣe àfihàn ara yín fún àwọn aráalé, orúkọ tiyín.
Orúkọ mi ni Olúṣọlá Àjàyí. Mo wà ọmọ bíbí ìlú Àkúrẹ́ Olóyè Mẹ́kùn. Mo amúdàsílẹ̀ mo gbọ́n pa ni.
Ó pọ̀.
Èmi lámú kékeré kó sọlẹ̀ kẹ́ sáré ní ọdẹ. Ọmọ àjà náà fi sọ̀lọ̀. Lákúrẹ́ Olóyè Mẹ́kùn. Bẹ́ẹ̀ ni mà.
Ẹ tiẹ̀ kíra yín tán ni.
Ẹ máa yí ṣàkúrẹ́ oko, Àkúrẹ́ òye rẹ̀.
Èè, ó ga. Okay o. Irúfẹ́ àwọn iṣẹ́ wo lẹ máa ń ṣe, bàbá wa? Gbogbo iṣẹ́ tẹ̀yin máa ń ṣe pátápátá.
Ṣiṣẹ́ tí náà bí ti bàbá?
Iṣẹ́ tí yín, ẹ má worry, ẹ fi ti bàbá kékeré sílẹ̀.
Iṣẹ́ tí yín. À ń bọ̀ lọ́dọ̀ bàbá kékeré, bàbá ńlá.
Tẹ́lẹ̀.
Bàbá tó gbé yín jókòó léni.
Bẹ́ẹ̀ ni o.
Barbing salon ni mí. So wá dìgbà tí ìgbà tí ó dé level kan, mo á wò pé iṣẹ́ yìí lóòótọ́ òun mo fi kọ́lé lọ́dọ̀ gbọ̀ngbà yẹn.
Iṣẹ́ barbing.
Bẹ́ẹ̀ ni mà. Mo wá wò pé ah, iṣẹ́ yìí kò lè máa ká èmi àti ọmọ tí ń dé, ìyàwó wà, bùkátà tí Ẹ̀hẹ́n, bùkátà tí ń
Ọmọ tí ń pọ̀.
Ọmọ tí ń pọ̀ ni.
Mo wá wò pé mo lọ kọ́ supplier nìyẹn.
Supplier.
Àwọn iyẹ̀pẹ̀ granite, òkúta nǹkan kan, mo lọ kọ́ nìyẹn.
Tó ń já yanrìn.
So mo ṣáà tún ṣe barbing salon yẹn, mo wá àwọn ọmọ tó ń kọ́ṣẹ́ lọ́wọ́ mi nígbà yẹn, mo fi wọ́n sílẹ̀ níbẹ̀.
Ṣe lẹ́gbẹ̀ẹ́.
So mo lọ ń bójú tó bí ìgbà tí wọ́n ṣáà, ẹ̀hẹ́n, mo ṣáà ṣáàyè ilẹ̀ fún wọn. So mo lọ, kì í ṣe pé bóyá mo fi ilẹ̀ fún wọn pátápátá o.
Ẹ lọ ń gba recover lálẹ́.
But èmi mo níbẹ̀. Bẹ́ẹ̀ni.
Èyí náà ó tún lé iṣẹ́ mi lọ.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tó ń pè ní díẹ̀ ọmọkùnrin ò tó nìyẹn.
Kò tó.
Àlejò wa kejì lórí ètò lẹ́ni. Ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí. Ẹ má fọwọ́ sẹ́nu. Kí lorúkọ yín?
Àjàyí Samuel Polongo ògo mi, ewé ń jẹ́ egbò ń jẹ́.
Àjàyí Samuel Polongo ògo mi.
Ewé ògùn
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Ewé ń jẹ́, egbò ń jẹ́, àbí?
Bẹ́ẹ̀ni.
Ewé ń jẹ́, egbò ń jẹ́.
Ọmọ ọdún mélòó ni ẹ́?
Ọmọ ọdún mélòó ni ẹ́, Samuel, báyìí?
5 years old.
Ọmọ ọdún 5.
Ọdún 5.
5 years old. Ó dáa, mo fẹ́ kí Àjàyí Samuel Polongo ògo mi, ewé ń jẹ́, egbò ń jẹ́, Kó ṣàlàyé ara ẹ̀ fún wa kó tó di pé a máa lọ sí òkè lọ́hùn ni láti lọ fi ẹsẹ̀ rajó.
Egbò ń jẹ́.
Ẹ jáde òkè lọ́hùn náà ká fi ẹsẹ̀ rajó. Tá a bá padà dé, gbogbo bí ọ̀rọ̀ Àjàyí Samuel, ewé ń jẹ́, egbò ń jẹ́, bó ṣe wá, torí ẹ̀ náà ni bàbá rẹ̀ tí wọ́n ṣe tẹ̀lé wá sórí ètò lẹ́ni. Gbogbo ẹ̀ náà la máa gbọ́. Ẹ̀yin náà tí ẹ jọ wà lórí ètò, Àjàyí Samuel, òun náà máa súre fún yín lórí ètò ilé ni.
Láṣẹ Èdùmàrè.
Bó bá dẹ̀ ṣe sọ́bà yìí ló ṣe máa ṣe nínú ayé yín.
Ẹ máa rí lágbára Ọlọ́run.
Ó túmọ̀ sí pé ẹ má lọ síbi Bẹ́ẹ̀ni, ẹ má lọ síbi kankan, à ń padà bọ̀.
Àti inú ayé tàwa náà.
Ẹ kú kalẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀yin tẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò lẹ́ni, orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ kejì mi náà wà ń kalẹ̀, Yétúndé Adéyẹmọ. Àwọn àlejò wa pàtàkì tàgbà lálejò lénìí tí wọ́n ń ṣàfihàn ara wọn fún wa kó tó di pé a lọ sí òkè lọ́hùn láti lọ fi ẹsẹ̀ rajó. Àwọn náà ṣì wà ń kalẹ̀, wọ́n wà dípí. Bàbá wa, ẹ kú kalẹ̀ lórí ètò.
Ẹ kú kalẹ̀ sá o.
Ẹ rọra sá. Àjàyí Samuel, ẹ̀yin náà ẹ kú kalẹ̀ lórí ètò.
Big Daddy.
Ẹ rọra sá. Ẹ dá mi lóhùn.
Yes, ma.
Ẹhẹ́n. Tí bá ti ní ẹ rọra sá, tó bá fẹ́ fi yes ma sí, kò sí problem. Ṣùgbọ́n bó bá fẹ́ sọ pé káre jàre dáadáa, Gbogbo ẹ̀ ló bá mi lára mu.
Jàre ọmọ mi kó o dẹ̀ sọ̀rọ̀ sókè. Lẹ́nìí.
Bàbá wa, ọ̀rọ̀ Àjàyí Samuel, kí ni ó ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀?
Ìrìn àjò ẹ bẹ̀rẹ̀ báyìí. Àbí ní Àkúrẹ́ Olóyè Mẹ́kùn níbi ọdún 5 síbi tá a wà ó lé. So ó ṣẹlẹ̀ pé àlóyún ẹ̀ to the extent la fẹ́ ṣẹ́yún yẹn, but lọ́nà kìíní ọ̀nà kejì àríṣẹ́.
Tà kò lè ṣe.
Sẹ́yìn lẹ ní kán lọ ṣe.
Ah,
Sẹ́yìn lẹ ní kí mọ́mí ẹ̀ lọ ṣe.
Àfẹ́ kí bùkátà pọ̀ jù wá torí ààrẹ dà ti bímọ mọ́. Lóòótọ́ mo fọwọ́ sí to the extent la lọ sí ní hospital tá a lọ lákùrẹ́ ńgbà yẹn tí yẹ lọ tó lè yàn mí kan tó mú lọ. Tọ́sán ká lọ mú 10,000 wá, oyún tí ò dẹ̀ ti ju oṣù 2.
Ẹ wá ní kí ló dé gan?
Èkó ládẹ ti kó wá.
Ó sú mi o.
Kí ni takọ máa ṣe?
Ọ̀yá.
15.
Ìyá báwo ni mo tẹ̀ tí accept nígbà yẹn, but ìyá wa sọ pé à mo fẹ́ lọ bá òun, máa lọ bá ọ̀rẹ́ nǹkan lẹ́kọ̀ọ́. So bóyá lọ sí Èkó nìyẹn, ó ṣàwá sí Èkó, ọ̀rẹ́ ó lọ bá ọ̀rẹ́ yẹn, ọ̀rẹ́ yẹn mú lọ bẹ̀ yẹn bí pé bí máìlì wá pé nǹkan tí ò ní ju bí ₦3,000. So ọ̀rẹ́ yẹn mú lọ, wọ́n débẹ̀, ẹ̀yà yẹn ní ₦7,000. Òun náà dẹ̀ wá rajà lẹ́kọ̀ọ́, ó ti rajà kó tó di pé ó lọ síbẹ̀. So owó ọwọ́ ẹ̀, owó mọ́tò ló kù sí lọ́wọ́, 3,000 ló ń ti book. So ìyá ẹ̀ dẹ̀ wà lẹ́kọ̀ọ́ ní kò dùn. Mo wá ní ó wá pè mí pé ìyá ẹ̀ máa sọ pé 7,000, ó yá kọjá lọ sí ọ̀dọ̀ mọ́mọ́ ẹ̀ lọ yá 4,000 sí.
Lọ yáwó Sí i tẹ́ fi pààyàn.
Tí máa máa wá
Ọmọ ológo.
A máa dá padà fún mọ́mọ́ ẹ̀. Ó ṣáà accept, ó lọ.
Ìyẹn ìyàwó mọ́mì ìyàwó tiyín tán lóyún bàbá Samuel sínú gbà yẹn.
Ìyẹn ìyàwó, Ó ṣáà lọ gbowó yẹn, ó padà dé bí wọ́n padà dé bí wọ́n àtọ̀rẹ́
Màmá oní màmá wọn kú mọ ohun tán fẹ́ fowó ṣe.
Kò yé wọn.
Bí ìyá ṣe sọ pé wọ́n ṣàwọlé tí ìyá ní kì í ṣe oyún yìí, kì í ṣe pé bóyá owó àbí kìíní kan o, even gan mo ní ₦2,000 òun lè ṣe. Bí but Òun kàn fi tiẹ̀ síwájú, oyún
Ìyẹn ìyá tó fẹ́.
Kó lọ owó wá bóyá owó máa discourage.
Oyún òun lè ṣe o. Ọmọ tó wà nínú ẹ̀ ó lágbára ju nǹkan tó mọ̀ fẹ́ tó máa ṣe. Tó ń bá ṣe ó máa kú. Fúnra máa tóun Máa bá lọ, ọmọ gan máa bá lọ.
Òun náà máa bá lọ.
So òun dẹ̀ tí rẹ̀ dẹ̀ àti kú, òun dẹ̀ fẹ́ kó kú. Ọmọ òun náà fi oyún yìí sílẹ̀. Ìyá ń bá jáde nínú ẹ náà, ìyá yẹn náà ló ti kọ́ọ̀lù mi lákùrẹ́. Mo ní à kó máa bọ̀, kì í ṣáà ń ṣe pé ààrẹ àti kì í ṣe pé ààrẹ oúnjẹ jẹ But tàbá ní afẹ́ fọ́ọ̀sì aṣẹ́jú sí torí tó bá tún gba bòmí lọ́bọ̀n yẹn sọ máa bọ̀.
Àbí.
Wàhálà máa pọ̀ sí i.
Ẹlẹ́bi ló máa Bẹ́ẹ̀ ni ẹ.
So bùkátà la fẹ́ kó pọ̀ jù, so máa bọ̀, kò tí ì pọ̀ jù.
Ṣé ń rọ́lọ́run?
Ó ti ní Ó ti ní mẹ́rin ní mẹ́ta lẹ́yìn, òun ní kẹrin.
Ah, kò ì pọ̀ jù.
tí
Pé ọmọ mẹ́rin náà sì
Wọn tẹ̀ tí ì tó wá fùfú bọ́.
Ẹ́ wọ́n ti tó àfù disciple Jésù Kristi gan.
So mo ní kó nujú ẹ̀ kó máa tó bá ti dọ̀la.
Wọ́n ń sunkún ni.
Tó bá ti dọ̀la kó máa bọ̀. Ó dà ẹjọ́ kejì, ó dẹ̀ dé. Àwọn ẹni kò sí nǹkan tá a máa ṣe, a máa dúpẹ́ lọ́lọ́run kọ́ lọ́n sọ ẹ̀ láyọ̀.
Àmín.
Kókó kì í ṣe àtijọ́ àti mú àtẹ̀bá ṣe dẹ̀ ṣe gba kámú yẹn tá à ń wò títí di alẹ́ ọjọ́ kan la fún wa ní àti nǹkan bíi tó 12 gan ni.
Lóru.
Ẹ ló dédé pariwo, "Ah, àwọn iná kíní kan oṣù ti pé." Ok, àdúgbò wa rẹ̀ lélẹ̀.
Ẹ wà lákùrẹ́ ń gbà yẹn.
School ẹni tó ń bi tẹ̀lé, ẹni tó ń bi tẹ̀lé ń sì ti lọ 14 years.
Wow, ẹ fẹ́ bímọ mọ́ lóòótọ́.
Tòótọ́ ni mo ṣẹ̀ṣẹ̀ gbà ni.
So ẹni yẹn yẹn ló bá ilé gangan tá a kọ́kọ́ rí síwájú high court ní Àkúrẹ́. Yẹn ló ṣe school ọmọ yẹn, yẹn ló wá bá wálé mi, àwọn upstairs àwọn ní pápá àtijọ́ yẹn. Làbúrò mi yẹn bá gẹ̀ẹ́tì nígbà tá a ní kó bá gẹ̀ẹ́tì lé tọrọ yẹn gan fẹ́ di bí ìjà bí nǹkan kan, mi ṣàfẹ́ fẹ́ jẹ́ kọ̀rọ̀ yẹn dìjà. So oṣù 6 la lò ń bẹ̀rẹ̀ tá fi lọ tó fi bá gẹ̀ẹ́tì lé mi. Oyún yẹn agbéwọ́ bẹ́ẹ̀ ni nígbà yẹn. So gbogbo nǹkan tá à ń sọ nígbà yẹn kó so later ṣá àṣà lálẹ́ ìjọ yẹn ló rọbí. Àwọn yẹn ló iṣẹ́ mi yẹn mú lọ sábà lóru yẹn tán bá wọ́kadà tó yà.
Ẹ gbà wá o, ẹ̀yin nìkan la mọ̀ o.
Àwọn ló wá gbé lọ sí hospital tó ń lọ, hospital ìjọba náà ní hospital yẹn lákùrẹ́. Wọ́n ṣàyè gbé lọ sí hospital nìyẹn ní ṣàdúró ti Àwọn ẹ̀gbọ́n ẹ̀sìn bí wọ́n ní kí woman ní kí n jókòó kó máa tẹ̀lé. So mi gbọ́ call, mi lè sùn.
Ẹ̀, ń bò.
So tó máa di ìdájí, mo ṣáà ní jẹ́ kí n fọ Ẹnu.
Wájú adájọ́.
Mo ṣáà sọ fún àwọn ẹgbẹ́ ó yẹ dáná ṣe gbá kí wọ́n á máa lọ. Bọ́lọ́kadà ń ṣe dé nìyẹn, ó ní wọ́n ní kó pè mí wá, kó pè mí wá kẹ̀. Ṣé kò sí? Báwo ṣó ti bímọ? Ẹ̀yẹn rẹ ọmọ bí àwọn ọmọ olókè ẹnu wa, ó ṣáà ń sọ̀ di bí ọ̀dọ́ kankan lẹ́nu ọ̀gbẹ́ni. Ṣé ó ti bímọ ni? Wọ́n pè ní àáfàá lórúkọ wọn. Ṣé ó ti bímọ ni? Ó lóun mọ onímọ̀ mi ṣáà pariwo mọ́jú ni wọ́n jọ dúró síbẹ̀ ni. So ok, wọ́n ní kó pè mí wá, mo bá ṣàfọ̀ ẹnu mi, mo ní má ṣọwọ́ ní mú tẹ̀lé. Báyìí wọ hospital yẹn báyìí lẹ́nu gate, mo ń gbá hallelujah, Olúwa ṣeun o, Olúwa ṣeun o. Mo ṣáà rí iṣẹ́ mi yẹn tó forí balẹ̀ Tó ń dúpẹ́ tí gbogbo àwọn ọmọ nọ́ọ̀sì yẹn tó gbogbo wọn bẹ́ jáde ee látàná kí ni kankan.
Dólẹ̀.
Wá àṣà wọlé bẹ́ẹ̀ ṣe mi ẹṣẹ́ mi kí ló mo bá fọ́ lù mí tó dún gbúlẹ̀ tó dé ẹṣẹ́ kí ló ṣẹlẹ̀? Ah, wọ́n ní wọ́n ti bímọ o, Olúwa ṣeun o. Pẹ̀lú náà ṣe bá ṣe dúpẹ́ nìyẹn. Next, àṣà wà ń ta ìta ń bẹ̀ náà là wà. Wọ́n ṣàwọ̀ ẹ̀ fún wọn àti ìyá àtọmọ àti náà kó wọn wọ lórí bẹ́ẹ̀dì lọ, wọ́n lọ jókòó. Náà bá pè mí, àwọn nọ́ọ̀sì yẹn bá pè mí, wọ́n wá ní kí n wá o, kí n wá wo nǹkan kan. Mo wọnú labour room yẹn ni wọ́n á fi kìnìún ẹ̀wọ̀n mi lórí tébù báyìí, wọ́n wá sún sẹ́yìn, wọ́n náwó sí i. Wọ́n á ní kí n wo nǹkan tó wà ńlá náà yẹn, mo wá rí i pé ewé ni kíní kan wọ́n fi kíní kan táàṣẹ bí attachment.
Ọmọdé òde bí ẹrù lẹ́rù ọba.
Ah, ah.
Wọ́n rò pé ah.
Bí òwú.
Ẹ̀hẹ̀n, wọ́n wá ní ah pé wọ́n àwọn nọ́ọ̀sì wọn parí pé wọ́n doyún wọn woman lọ nínú ni o. Pé kíní kan ọ̀gá wọn wá dé, lọ̀gá wọn náà bẹ̀rẹ̀ sí wá pé ah, kí máa dúpẹ́ o, wọ́n doyún wọn woman nínú ni o. Kíní kan kan o, ìgbádà odò pé wọ́n ṣiṣẹ́ báyìí rí o. Ah, òru náà lọ pè òun lánàá, náà pè òun ló mọ́jú, àwọn gbàdúrà mọ́jú ni kọ́nà tó gbàkóso kíní kankan. Ah, wọ́n ní wọ́n doyún mọ́ nú. Ah, àwa nípò láti ọdún mọ́dún ó ń bí mọ́ Kò sí nǹkan kan.
Wẹ́rẹ́ wẹ́rẹ́.
Ṣé ìgbà tí wọ́n á mú wá sílùú mi, òun dẹ̀ ń ṣe ọmọ Àkúrẹ́ Kogi náà ìgbéra ni.
Ẹ̀yin ò dẹ̀ wá súnmọ́ ewé kẹ́kẹ́ tiẹ̀ kó ewé.
Èrò wọ́n ní kí n mú ní kí n gbé ní.
Pé ẹlẹ́rù gbẹ́rù ẹ̀ náà fi ṣe.
Pépà èmi náà dẹ̀ mú kan wá.
Níbo náà ní kí ewé ṣe wá, níbo náà ti rí?
Wọ́n ní wọ́n bí pẹ̀lú wọ́n bá lọ́wọ́ ẹ̀ nígbà tó máa bí ni tó di mọ́wọ́. So mo wá ní wọ́n ṣáà ní kí n mú, mo ṣáà yí mọ́ pépà, mo fi sápò, kò ṣáà yé mi. Ọkàn mi wà lókè, ọkàn mi tí ó ṣáà ṣe mẹ́jọ méje mẹ́jọ. Àṣà rẹ̀ mo ṣáà wá mọ́tò àlọ́dé. Inú mọ́tò mo ti ń sọ fún pé ìyá dá mi tó dá mi làkọ́ bí wa ìyá dá mi tó bá ti ṣe ọdún tó à ń padà sékòó. Ó dà pé ọ̀run wọn ní ìlú yìí dà pé
Ilé làbọ̀ sí mi, oko dẹ̀ là ń gbọ́.
Bàṣà ìdílé ni èmi kàn fi pépà yẹn sínú sàlẹ̀ ṣẹ́ẹ̀fù báyìí tèmi. Àti à ń bá yàn lọ, à ń bá yàn lọ. Kó tó di pé ọjọ́ tá a sọ ọmọ lórúkọ torí Redeem là ń lọ. Àwọn Redeem náà wá ilé inú pálọ̀ kan láti
Ṣe kó mọ́.
Ti ṣe sọmọ lórúkọ.
sọmọ lórúkọ tí gbogbo wọn wá àwọn agbá kan kọ̀ọ̀kan. Àṣà ìyẹn ṣáà lọ. Mo wá gbọ́ tí mo wá ní ṣọ́ọ̀bù tó lóun wá ṣọ́ọ̀bù mọ́ ẹnì kan, mo dẹ̀ wá ṣọ́ọ̀bù yẹn gbà yẹn àtàwọn ọmọọṣẹ́ tán kọ́ọ̀lù mi. Òun náà ló kọ́ mi torí ó ń ta minerals nílé ara nílé fíríjì, ó ń ta minerals, ó ń ta àwọn pure water, àwọn káàdì. Mo kọ́ mi yẹn pé wọ́n sọ pé bàbá sá máa pé ọmọ yẹn máa sọ̀rọ̀, ọ̀nà ọmọ sọ̀rọ̀.
Ní ọmọ ọdún mélòó?
Mo dà Ètò tí ju kò tí gbogbo nǹkan tá kò tí ju bí ó lọ sí bí ọ̀sẹ̀ kẹta ṣá.
Ọmọ ọjọ́ 8.
Wọ́n á ní àwọn sọ̀rọ̀ àbí ẹ̀mọ́ kan tẹ́ ń sọ. Wọ́n á ní àìrẹ́ àwọn ó ní àwọn ẹ̀gbọ́n yẹn nígbà tó ń lọ ra kó gba minerals. Mo ní báyà.
Ẹ máa sọ̀rọ̀ tí yín, daddy.
Mo ní báyà ilé kejì náà ti ń sọ̀rọ̀.
Tẹ́ ń gbóhùn wọn láti ilé kejì, tẹ́ rò pé bàbá Samuel ló ń sọ̀rọ̀.
Mo ní ṣó lè wọ́n ṣó lè ṣẹlẹ̀ ni. Ọba náà wọ́n sọ pé a pé kékeré kan náà Ọlọ́run á sọ pé ókè o.
Ta ló, àwọn wo ló gbọ́ tó sọ̀rọ̀?
Àbá àwọn ẹ̀gbọ́n ẹ̀ tó fi sílẹ̀ gan fi wọ́n sílẹ̀ sínú ilé. Wọ́n á ní mo lè mi ò bí mo ní mi believe jàre.
So ẹlẹ́ẹ̀kejì, wọ́n tó ní ó sọ̀rọ̀, wọ́n wá ní set ìyá wọn, wọ́n á record ẹ̀yà wọn sílé náà, wọ́n á ní
Ayédáyé digital.
Wọ́n á ní iṣẹ́ belief ṣá. Wọ́n á sọ fún ìyá ẹ̀ pé ṣé ò nígbàgbọ́ ẹ̀? Wọ́n ní mi nígbàgbọ́ jáde, ẹ máa kọ́kàn sókè sí nǹkan tí ò sí. So alẹ́ ọjọ́ tèmi wọ́n á níbi ilé ìgbàgbọ́ lóòótọ́, àjọsùn ni, torí àgbà tó ti bí yẹn mi bá yà yẹn sùn orí bẹ́ẹ̀dì, wọn àti yẹn ló máa sùn orí bẹ́ẹ̀dì. Mo sùn ju tó wẹ̀ mí sílẹ̀ tèmi ju pílò sí, mo sùn. Wá ṣẹlẹ̀ pé a máa ṣe gbé báìbù sókè orí ẹ̀, a fi torchlight tán bá ti mú wọn lọ, àtàn torchlight sí òkè orí ẹ̀, torí wọ́n ti jíṣẹ́ fún wa pé onílé kejì wa wòlé woman yẹn náà ó ti jíṣẹ́ fún wa. Inú oyún gangan ni woman yẹn ti jíṣẹ́ fún ìyá ẹ̀ níwájú ta pé ọmọ alágbára lọmọ tó wà náà ẹ̀ yìí.
Àsọtẹ́lẹ̀ ti wà.
Pé ó máa pò kìkì wọn o, pé akọ́lé ara mọ́tò fún yín. So torchlight òun náà, woman yẹn ló sọ pé ká máa tanná síbẹ̀.
Tanná síbẹ̀.
Ẹ má jẹ́ kó sun ní òkùnkùn.
Mo ṣáà rí pé torchlight yẹn jábọ́ torí a gbé fóònù sórí ilẹ̀ ni. Torchlight yẹn mú wá rí pé kò síná ní ibi òkè orí ẹ̀, torí màá mọ́ ń tọ̀ ẹ̀yà ẹ̀mọ́ ìyá wọn lẹ́ lé àti ilẹ̀ ni tó bá ń tọ́ wọn báyìí, wọ́n máa ń sùn lọ bí kíní tiẹ̀ ni. Èyí máa bá máa ń sọ̀rọ̀ ìyá ọmọ ẹ̀ ń lọ bá ń bọ́yùn sílẹ̀ bá ṣe dá bá ṣá. Wọ́n á rí pé kò síná lórí ẹ̀. Àsámẹ̀ ìbọn ni náà wà bá ní náà ń dà, mo ṣáà rí mú emu ni mo bá fi para sọ. Wàhálà, mo fọlọ́n bá búra, kò ju 5 minutes sí pé òun ò gbé mi lọ.
Kò ṣe pé ń gbọ́ látojú oorun.
Ló tún ẹ polongo ògo mi ò, ewé ń jẹ́ ìwò ń jẹ́. Mo ìlú yẹ pẹpẹ, tí o gbọ́ nǹkan tó ń sọ, tí o gbọ́ nǹkan sọ, àwọn tó lọ́mọ yẹn sọ pé ló tó òrùjà ẹ̀. Mo wá sọ fún ìyá ẹ̀, mo ní jọ o, mo ní kíní jọ.
Ọ̀pẹnu mọ́.
Pẹnu mọ́ o.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n máa sọ pé àbá máa la bí o.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Mi nípa fún yín, mi ìsùn mọ́jú, mo wo sílé mọ́.
Ẹ lè sùn.
Ọkàn mi balẹ̀, oríṣiríṣi mò ń rò.
Oorun gbé o.
Máa wò pé sọṣẹ́ tó ṣáà máa dọjọ́ kejì, ọjọ́ kan náà mo gbà àwa sọ fún àwọn ẹ̀gbọ́n yẹn, ẹ̀gbọ́n second born mi ní ká lórúkọ ẹ̀, ìyẹn ló wá sọ pé, ah, ẹ̀dẹ̀ máa ń sọ pé daddy yín wọ́n ń já wọ́n ń wọ ẹ̀gbọ́n gbà máa jẹ́ pé, ah, daddy
Bàbá ló
lọ padà wá.
Bàbá dànù lọ, daddy yín ló padà wá, daddy. Pé wá sọ̀rọ̀ yẹn, ọkọ̀ mi wá lọ síbi ewé yẹn. Mo dìde ńbẹ̀ ni mo wá lọ
Ewé tán fún yín gbà tán bíi
Ewé tó mú dání wá.
tó mú Dání wá láti inú oyún.
Mo ti gbàgbé síbẹ̀, mo lọ pépà yẹn, mo lọ sórí tébù ojú gbogbo wọn, mo ètò ni wàhálà, ewé yẹn fresh síbẹ̀. Ó tutù síbẹ̀ ni.
Ewé ọ̀sẹ̀ 3 lóṣù kan.
Ẹ̀bẹ̀ mo ti wá ọkàn wọn, mo ti wá pẹ̀sìn pé sóríṣiríṣi. Wọ́n á sọ fún mi, ó ní mo wá ní kí yẹ wo kí gbogbo wọn wò, ọmọ yẹn ṣáà tẹnu mọ́ rẹ̀ pé kó má lọ jẹ́ pé daddy ló padà dúró kankan ẹ̀bá àbùdó. Mo wá wò pé wẹ́ kò sí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀, mo ṣáà nìkan dákẹ́, wọ́n máa kẹ́ anybody.
Kó gbọ́ pé ọmọ wa ọ̀sẹ̀ 3 ti ń sọ̀rọ̀ nù ilé.
So ó wá ṣẹlẹ̀ pé máa kan máa ń ṣe program lórí rédíò Àdàbà lákùrẹ́, wọ́n pè lọ́mọ ẹ̀dẹ́mọ̀. Ó máa ń ṣe àwọn ètò ìrírí bí ìrírí ayé kọ̀ọ̀kan yẹn bí àwọn Kọ́lá Aláwìyé yẹn. So èmi tẹ̀ ti lọ ṣọ́ọ̀bù, ó dà pé wá wá hospital yẹn, ó dà pé bẹ́ẹ̀ náà ti sọ fún pé nǹkan bá báyìí ṣẹlẹ̀. Ó ti tọ́ bí ọjọ́ mélòó kan tó ti sọ fún pé ọmọ
pé wọ́n bímọ
wọ́n bímọ kan tó gbéwé wá o.
So ìyẹn ló wá trace ilé wa wá. Wọn bẹ́ mi ilé àwọn náà bá wọn ṣàbẹ̀rẹ̀ ọ̀rọ̀ lọ́wọ́ wọn pé gbàgbọ́dá ìyá ọ̀ṣàfẹ́ sọ̀rọ̀. Ẹ mọ̀ àwọn press náà wọ́n ṣáà tẹnu tẹnu àtàwọn ọmọ ó ṣáà bóyá sọ̀rọ̀ yẹn bóyá pé ìyẹn ṣáà sọ pé nǹkan oríire ni kán má bò mọ́ra, nǹkan polongo ogun ni.
Bẹ́ẹ̀ ni.
Kíní kan kan kì í ṣe nǹkan tó ń bò mọ́ra, ó lè lọ afẹ́tẹ̀ ìyá ṣáà wọ́n ṣáà láwọn. So ibẹ̀ náà ti pè mí, máa yẹn wá pè mí, nọ́mbà ìyàwó mi ló pè mí. Ó wá ń sunkún, ṣé kò sí? Èmi tẹ̀lé pé báyọ̀ ọmọ ti wọ́n ti padà síbi tó ti wá.
Tó ti wá, ọmọ alágbára.
Ó wá ní à báyìí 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 ṣẹlẹ̀, ẹ lọ́kùn sọ̀rọ̀ nǹkan kọ́ ló sọ̀rọ̀, ó ṣáà kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀? Pé máa ń ṣe gba set lọ́wọ́ ẹni ènìyàn bá mi sọ̀rọ̀ ní báyìí báyìí, nǹkan oríire ni ká má bo mọ́ra, ká má ṣe. Mo á fún lésì kan jọ yẹn, mo ní Mi ì lówó lọ́wọ́ o, owó táwọn ọmọ mi àtìyá mi táwọn máa fi ra mẹ́tì náà, nǹkan tó bá ti da nǹkan tó ń lawó lọ.
Mi ò ṣe o. Tán dẹ̀ ní kẹ́ ẹ polongo.
Mo náà ni bí mo ṣe gbà yín, nǹkan tó bá ti ń jẹ́ crowd mi ń ara mi ń ṣe kíní sí i. Mo ní kí nǹkan bẹ́ẹ̀ bí ìgbà tó ń bá sọ pé ah, ó ní kì í ṣe nǹkan burúkú, kì í ṣe gbà òun ló ṣàfihàn lọ́kàn balẹ̀. Mo wá ní kó carry go. So bóyá di pé ó lọ ṣe program yẹn, Saturday ló máa ń ṣe program, bóyá ṣe program yẹn Saturday yẹn ni.
Bàbá wa, ẹja ṣe báyìí ná bí tá a tiẹ̀ sí gbọ́ dé yìí, a fẹ́ dé òkè lọ́hùn, a fẹ́ délé agbára. Orin wo ni Samuel máa ń gbọ́? Ká lọ wò ní, ká lọ fi fẹsẹ̀ rajó ńlé ná, kẹ́ ẹ fi sinmi díẹ̀.
Wọ́n máa ń gbọ́ Yínká Ayéfẹ́lẹ́.
Yínká Ayéfẹ́lẹ́, o like Yínká Ayéfẹ́lẹ́ dáadáa. Ó dáa. Bá mi Samuel, ẹ polongo ògo mi.
Bẹ́ẹ̀ni.
Ewé ń jẹ́,
egbò ń jẹ́.
Wọ́n ní ká rè wo Yínká Ayéfẹ́lẹ́ ká fi fẹsẹ̀ rajó ńlé. Ìkan náà Yínká Ayéfẹ́lẹ́ tó bá dà. Tá bá padà dé, kọ́mọ́nkóbó la máa ṣe bí àwòyá àṣọ̀nà, torí pé àwọn ìbéèrè tá a fẹ́ bẹ̀rẹ̀ ipa Samuel ó pọ̀. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, á padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Ó ga jù lórí ètò lẹ́nìí.
Ó ga, ó ga, ó ga.
Bóyá ìrírí ayé ni kí n pè é.
Ah, bẹ́ẹ̀ ni.
Bóyá ẹ̀gbàǹkangbì ni kí n pè é, àbí
gbogbo orúkọ tó bá ṣáà ti máa yàyàn lẹ́nu ṣá, òun ló ń jẹ́.
Gbogbo ẹ̀ là ń gbọ́. Ẹ kú kalẹ̀ lórí ètò bàbá wa. Ẹ̀yin náà, kí ni màá sọ pé ohun ayọ̀ náà ló jẹ́ fún yín tó jẹ́ pé ọmọ olóríire ó gba ti ọ̀dọ̀ yín bọ́ta.
Bẹ́ẹ̀ni. Ó ya ọ̀dọ̀ yín.
Ìyá kan ló bí Jésù.
Bẹ́ẹ̀ni.
Ìyá kan ló bí ànábì wa Muhammadu.
Sallallahu alaihi wasallam.
Ah, ah, ó ga.
Ìyá kan ló bí president elect.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ìjà kan ló ń jẹ́ kọ́mọ tàwa náà ṣoríire.
Bẹ́ẹ̀ni.
Ká má bíbí kú bí. Tó bá níta ló bí Boko Haram sí àníréyàn náà.
Ìyá kan ló bí òun náà.
Ìyá kan dẹ̀ ló bí wọn. Kọ́lọ́ ń jẹ́ abímọ tó ṣe é mú yangàn.
Bàbá mi, bàbá wa yí àwọn ìwọ̀nba ìṣẹ́jú díẹ̀ díẹ̀ ta ní ká máa ṣe ní kọ́mọ́nkóbó. Kí lẹ ṣe mọ̀ wípé ewé àti egbò tó kó dání yẹn kò wọ́n ṣe ewé lásán, egbò lásán?
Ẹ ṣé ìyá mi.
Yes, sir.
Ìgbà tá a fi wá mọ̀ pé nǹkan tó kó dání kì í ṣe ewé lásán, kì í ṣe egbò lásán. Ibi tí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ti kọ́kọ́ ṣẹlẹ̀.
Tó ti bẹ̀rẹ̀.
Orí àfáà tó gbé ìyá ẹ̀ lọ sí hospital ńjọ́ yẹn ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀.
Àfáà ọlọ́kadà yẹn.
Ọlọ́kadà yẹn. So bí ijọ́ kẹrin ló wá sílé, ọkọ̀ òun kọjá ni ló wá ní àkóhun yà kí wa. Kì í ṣe pé àmọ́ ẹ tẹ́lẹ̀. But pé bí ó ṣe ló ní kóhun yà kí wa. So bóyá yà kí wa ni. Ó wá ṣẹlẹ̀ pé ó ní kò sówó lọ́wọ́ láti bíjọ́ mẹ́ta. Tó ọ̀kadà tó ń wà yẹn, ó dà pé ẹ̀sọ́ mẹ́tì ló gbà. Ó dà pé bẹ́ẹ̀ ni àkọlé tó pé sọ, ó ti jẹ ní ẹ lówó, tẹni ẹ sì sọ̀kadà yẹn. So wá náà, kó kàn tún lọ sí ọ̀dọ̀ èèyàn kan, bẹ́ẹ̀ àwọn pé kò sí ọkọ̀ fún ọmọ àtìyàwó. Pé ìyá yẹn wá kí wa. Wá nù fẹ́ dókè báyìí. Bó ṣáà lọ, òun fúnra ẹ̀ náà ló wá padà. Òun ṣẹlẹ̀ tí ó lóun kì í ṣe electrician. Ó ní èmi máa ń kàn dédé jáde nínú pé ṣé òun mọ̀ nípa electrician, pé kóun bá wọn wẹ́lẹ̀. Wọ́n ní bóun sọ pé òun náà bá Screwdriver tó ń fi ṣiṣẹ́ lára ọ̀kadà.
Òun mọ̀ ń pa ẹ̀.
Ó yẹ padà lọlé ni ó ṣáà ṣiṣẹ́.
Ló fi di electrician.
Ọlọ́kadà kó 2,500, onílé kó 2,500 fún. Owó yẹn wá jọ lójú. Ó wá nù fẹ́ wá.
Kò mọ iye ọ̀kadà tó máa gùn kó tó pa two five.
Ó wá nù fẹ́ wá fi mórí wọn. So wá fẹ́ ní wọn, wá fẹ́ wá fún bàbá Sáàmù ní 1,000. Àwọn ní kó máa mú owó ẹ̀ lọ, kó lọ. Àṣà àtúntò gàrí bí iṣu fún jọ yẹn. So ẹlẹ́ẹ̀kejì, ìjọ kejì, ìjọ tí tó ń gbé lọ sí hospital. Lẹ́yìn ìgbà tá a bí, lẹ́yìn ìgbà tá a bí yẹn. So ìwà ìyá wa gbé lọ sí hospital. Ọmọ ìbẹ̀ wọn yẹn tí wàá ṣe program yẹn. Ìgbà tó wá ṣe program yẹn lẹ́yìn tó máa ṣe ìparí program yẹn lẹ́lẹ́kejì, náà wá béèrè nọ́mbà lọ́wọ́ ẹ̀.
Nọ́mbà.
So àwọn kan wá, wọ́n á gbọ́ náà, ó dà pé wọ́n fi nọ́mbà yẹn ránṣẹ́ síyàn ní Àbújá ni. So àwọn yẹn náà wá trace ìyá Samuel bó ṣe gọ̀kadà bọ̀, àwọn yẹn tẹ̀lé bọ̀. Wọ́n ti júwe ẹ̀ fún wọn tẹ̀lé bọ̀. Wọ́n ti pe nọ́mbà ẹ̀, iná sẹ̀tẹ̀ wà nínú báàgì. So ibi ìyànà ọ̀dọ̀ wa, àwọn òkúta kan wà ńbẹ̀ ṣá. Ẹbẹ̀ ọ̀kadà yẹn slow down, àwọn ẹ̀ṣá fi influx ni wọ́n fi tẹ̀lé bọ̀.
Hilux.
Ẹ bẹ́ẹ̀ ni, wọ́n wá ṣáà
Hilux ilé ọ̀kadà.
Madam, ìwọ náà ẹ̀yin là ń tó tẹ̀lé ẹ dúró ẹ ní sùúrù. Èyí lè náà wò pé ayé kidnapper rẹ̀ ni.
Ìyá bá tún họ.
Torí kábíyèsí ti sọ pé ibi tá à ń gbé gbà yẹn pé new site ni, pé kọ́ wá gbalé fún wa sí ìta àbí kọ́ ọlọ́pàá wa máa.
Òkìkí ti kàn dọ́dọ̀ kábíyèsí.
Ah, kì í ṣe nǹkan kékeré. So ẹ̀gbọ́n mo ṣáà ní confidence pé kò sí nǹkan tó máa ṣẹlẹ̀, pé ó máa dá ọlọ́dẹ̀ wá ṣe, kò sí wàhálà. So àwọn yẹn ṣàfi trace pé àsámẹ́ ṣe bọ́lẹ̀ lọ́kadà, ebi kan tó ti yẹ kó bọ́lẹ̀ ó bọ́lẹ̀, pé kó ṣáà gbà Wọ́n ṣáà bọ́n àwọn náà ṣe
Gbà kọ̀rọ̀. Kọ́ tẹ̀ má gba ọmọ mi lọ́wọ́ mi.
Ẹni sùúrù, wọ́n ṣàṣàn àwọn náà san fún ọlọ́kadà. Ẹni sùúrù, báyìí báyìí la gbọ́ kíní kọ̀ọ̀kan. Ẹ̀sàmẹ́ ṣáà kàn fi gbà wọ́n pé kan lára pure water kó bá wọn gbọ́ wọlé.
Ìyá Samuel gan wà nú ẹ̀mí.
Bẹ́ẹ̀ ni.
So Àwọn yẹn wà ní àwọn ní ẹ̀fọ́ water sínú mọ́tò.
Abiyamọ tòótọ́.
Wọ́n ṣàṣe kó jáde nìyẹn. Àwọn ní bàyẹ̀ wà mọ́wọ́ bàbá sàmọ́ gbélé. Wọ́n wà ní woman yẹn wà ní oyún ọdún 3 ni wọ́n ní kò bí, pé òun fẹ́ kó kán bá kán jẹ́ kó tọwọ́ bọ̀. Wọ́n wá sí ó tọwọ́ bọ̀. Sàkán tó dà Àbújá tilẹ̀ tọ́ lọ́hùn, àwọn náà wá ń kọ̀lù ọmọ ẹ̀dẹ́ mọ́ o. Tó di ọmọ ẹ̀dẹ́ wọn á kọ̀lù wọn, táwọn náà wọ́n padà wọ́n wá dúpẹ́ o. So inú mọ́tò ṣá lọ́rọ̀ kan ló ti bímọ. So iṣẹ́ ìyanu.
Káwọn yẹn tó dé ibi tán wà náà ti bímọ.
Bẹ́ẹ̀ ni, iṣẹ́ ìyanu tó jẹ́.
Náà ti gbà pé látàbújá.
Alákọ̀ọ́kọ́ tó ṣe gbàrà tó ṣe kàyéfì.
Tó ṣe kàyéfì. So ìgbà tí ọmọ ẹ̀dẹ́ máa parí program ní Saturday kẹta ló gbé ìlú sí bó ṣe di pé ìròyìn ìyá lè wà nìyẹn ṣá.
Ilé afẹ́fẹ́.
Àwọn èrò tó ń yá lè yín yẹn, ṣé tí gbogbo náà bá wa ti wá, ṣé wọ́n ń rí wòsàn?
Alágbára Ọlọ́run, lóríṣiríṣi ó wà lórí set wa. Àìmọye ẹ mọ àwa ò lè àwọn kọ̀ọ̀kan náà kámẹ́rà wò lè kámẹ́rà àwọn press lóríṣiríṣi náà fọ̀rọ̀ wá ọ lẹ́nu tán lè ríṣẹ́ yẹn. Wọ́n ti rí cameraman kan tó wá interview ibi tó ń ti interview tó ní stroke tó dìde.
Ẹ dúró, àwọn iṣẹ́ ìyanu tí ọmọ yẹn ṣe, kí ilẹ̀ ṣe wá ń nítorí òun ò tí ì mọwọ́ ọ̀tún yàtọ̀ sósì.
Bẹ́ẹ̀ni.
Kí ni ẹ ṣe ń ràn án lọ́wọ́?
Bá a ṣe ràn lọ́wọ́ ni pé èmi gan ó jọ mí lójú, ó lè yà mí lẹ́nu, torí ìyàwó mi, èmi lè sọ pé mo mewé díẹ̀díẹ̀. Ìyàwó mi tó mọ̀ nǹkan, àìkọ̀ tó ń kò ní bàbá ẹ̀ tí ń ṣiṣẹ́.
Ọmọ.
Ẹ̀kọ́ náà bí sí, wọ́n bí mi sílùú òkè, wọ́n bí mi sákùrẹ́ kí tó wá sèkó ló ń tọ́ ọmọ lọ primary school náà lóṣòdì o. Láyé ìgbà yẹn kí tó padà lọ sílùú lọ secondary school, but ó wá jọ mí lójú pé ìmísí yẹn ara ìyá ẹ̀ bá
Ó pọ̀ síbẹ̀.
Ìyá ẹ̀ wá di pé tó bá di pé bàbá èèyàn jókòó síwájú ìyá ẹ̀, pé bàbá tí ìyá ẹ̀ bá jíṣẹ́ fún yín, confirm ni. Èmi gan ó ń bà mí lẹ́rù.
Ó yá Samuel, má fọwọ́ kàn.
Ó ń bà mí lẹ́rù.
Má fọwọ́ kan kínní.
Mo ń bà mí lẹ́rù tó dẹ̀ sẹ́ǹ tó yẹ pé ẹ mọ̀ kéèyàn fẹ́ ṣe lọ́kọ láyà ńgbà míì, àfẹ́ kọ́kọ́ fọwọ́ kan ìyàwó ẹ̀ tẹ́tẹ́tẹ́.
Pé ṣóun gangan ni.
Màá tún máa wò pé à ṣé ṣé kì í ṣe pé máa mi kọjá, mi kọjá àbí kankan àbí àbàmì èèyàn ní mo dẹ̀ bá ń gbé torí oríṣiríṣi.
Ṣé ìyá Samuel lélẹ̀? Samuel ló dẹ̀ sọ ìyá Samuel di bẹ́ẹ̀.
Ló Bẹ́ẹ̀ ni, wọn ò kúkú rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
Ìyá, nǹkan tó ṣẹlẹ̀ lélẹ́yìí, ìyá Samuel kúkú take responsibility ni pé iṣẹ́ tọ́lọ́run rán ẹ yìí, kó tó di pé ó máa mọwọ́ ọ̀tún yàtọ̀ sósì, jẹ́ ń bẹ́ẹ̀ jẹ́ ń tì ẹ́ síwájú.
Bẹ́ẹ̀ ni. Jésù mo gbàgbélébùú mi. Bẹ́ẹ̀ ni. jẹ́ ń bá a ṣe lọ.
So àsìgbà yẹn rẹ̀ lè gbogbo pé à ń ṣe supplier, à ń tagbá, à ń ta wo láti káwọ́ ẹ̀ sílẹ̀.
Ah, Samuel ní gbogbo yín wá jókòó tì.
Kí ló dé?
Òun là ń tẹ̀.
Samuel ẹ̀ ń tẹ̀lé.
Bẹ́ẹ̀ ni, òun nǹkan tó sọ fún wa nìyẹn.
Pé kẹ́ ẹ yọwọ́ o, kẹ́ ẹ gbé.
Pé tó bá tó.
Ṣóun fúnra rẹ̀ ló sọ bẹ́ẹ̀ fún yín?
Bẹ́ẹ̀ ni, everything.
Samuel, ṣé o máa bá wa sọ̀rọ̀ báyìí lórí ètò?
Ṣé wàá bá wa sọ̀rọ̀? Àwọn èèyàn fẹ́ gbọ́ ẹ o. Bàbá kílẹ̀ náà máa ń pè wọ́n yẹn náà.
Polongo ògo mi.
Bàbá Samuel polongo ògo mi, ṣé máa bá wa sọ̀rọ̀ báyìí?
Kò fẹ́ bá wa
Ẹ̀dùn ṣọ́ máa ń bá àwọn àlejò sọ̀rọ̀ tí wọ́n bá ti wá?
Samuel.
Ó máa ń ṣàdúrà fún àlejò.
Wọ́n máa ń ṣàdúrà nìkan náà máa ń ṣe.
Jókòó dáadáa.
Ó máa ń ṣàdúrà, ó dẹ̀ máa ń jíṣẹ́.
Wọ́n máa ń jíṣẹ́. Tó bá ti ṣàdúrà, wọ́n á wá jíṣẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ó máa ń ríran sáwọn yẹn.
Bẹ́ẹ̀ ni, tó bá ní nǹkan báyìí nìkan lò fún yín, á dárúkọ ewé yẹn, á dárúkọ egbògi yẹn, á dárúkọ, tó bá dárúkọ ẹ̀, wọ́n á kọ sílẹ̀, tó bá lè jíṣẹ́ fún yín.
Bó ṣe wà yìí.
Bẹ́ẹ̀ ni.
Samuel,
Kí ló fẹ́ bá wa sọ lórí ètò yìí lénìí? Kí ló fẹ́ bá gbogbo àwọn ọmọ Nàìjíríà, gbogbo ojú tó ń wò ẹ́ káàkiri jákèjádò, kí ló fẹ́ bá wọn sọ? Sọ nǹkan kan.
Ó ti ní òun fẹ́ kọrin.
Ẹ fẹ́ kọrin.
Ah, mo dẹ̀, in fact, nǹkan tí mo dẹ̀ fẹ́ kọ́kọ́ sọ nìyẹn o. Wípé orin wo ló wà lọ́kàn ẹ tó fẹ́ kọ? Ó yá, kọrin kan kí n gbọ́.
Bàbá bá wa gbóhùn sókè dáadáa. Bàbá Samuel, ẹ máa gbóhùn sókè dáadáa.
Ó yá, kọrin. Ó yá, kọrin kan káwọn ará ilé tẹ̀ fi gbóhùn ẹ̀.
Ó yá, ẹ wo àwọn aráalé báyìí. Ẹ̀hẹ́n, ó yá, ẹ kọrin.
Tó bá jẹ́ ènìyàn ló dúró mi, á ti máa sọ̀rọ̀.
Hey,
Tó bá jẹ́ ènìyàn ló dúró mi, á ti sá lọ.
Á ti sá lọ.
Tó bá jẹ́ ènìyàn ló dúró mi, á ti máa ṣèrègùn.
Hey.
Onídúró mi, ẹ ṣé o.
Ẹ ṣé o, onídùúró wa, ẹ ṣé o, onídùúró Samuel, ẹ ṣé o, onídùúró dádì àti mọ́mì Samuel, ẹ ṣé. Dádì wa, ní ìsìn tí ó fi wá jẹ́ pé òun lẹ jókòó tì, àtẹ̀yìn àti mọ́mì ẹ̀ Kí ni àwọn nǹkan tẹ̀ tí wá dojúkọ nígbà tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ láàrin ìṣẹ́jú bíi 2, kò sásìkò púpọ̀?
àtàwọn ẹ̀gbọ́n.
A ti dojú kọ oríṣiríṣi, but oríṣiríṣi ìlú náà ti invite ẹ̀. Torí Ìbàfò tá a wà ń sìn, wọ́n invite ẹ̀ ní program kan ní Kòòdú, àwọn ṣọ́ọ̀ṣì kan tó program yẹn la ṣe. Ibẹ̀ náà wọ́n ti làwọn tó wá láti Ìbàfò tó ti sọ pé àwọn fẹ́ nídìí ẹ̀ ní Ìbàfò, tó ń lọ sọ fún kábíyèsí Ìbàfò tí kábíyèsí fi invite wa. So kábíyèsí dẹ̀ gbà wá sí palace almost be 5 months.
Lẹ fi gbé palace.
Bẹ́ẹ̀ ni.
Ó ga o.
Ó pọ̀ o.
Làwọn àwọn
Ẹ wá ní kó máa ṣiṣẹ́ mi.
Ẹ mọ̀, àwọn kan tó wà àti lọ sí Bayelsa àti lọ Port Harcourt, gbogbo àwọn lóríṣiríṣi.
Ìlú ọba ló kàn. Ìlú ọba ló kù.
Ìlú ọba ló kàn. Ilé ìtẹ́tí wá sí Kaftan Television.
Ìlú ọba ló kù.
Ìlú ọba lẹ ń lọ.
Ìlú ọba lẹ ń lọ. Ẹ má wàá gbàgbé nígbà yẹn.
Ẹ ní gbàgbé bí.
Lágbára Ọlọ́run.
Ìlú ọba ló kàn báyìí.
Samuel. Ṣé tòótọ́ ni? Ṣèbí ìlú ọba ló kù tẹ́ ń lọ.
Àṣẹ dẹ̀ ti gùn báyẹn. Amẹ́ríkà, Canada, UK.
Dádì wa, Kí ni ẹ̀ ń ṣe nípa ọ̀rọ̀ ìwé ọmọdé?
Education ẹ̀.
Wọ́n lọ léwu o. Báyìí dé Bàfò.
You are sit right and face
Báyìí dé Bàfò, òun lọ sí ilé ìwé lákùrẹ́, òun lọ school lákùrẹ́. Bàtà ń dé Bàfò, òun lọ school. So tó bá ti dín ìrọ̀lẹ́ làwọn àlejò máa ń yọjú sí.
Wọ́n máa wá.
Tó bá ti dé nrọ̀lẹ́. Ṣé bó ṣe wà yí báyìí nísìn, kí ni ìgbìyànjú yín láti establish calling ẹ̀ tó ní pé kẹ́ ẹ polongo?
Ìgbìyànjú tá à ń gbìyànjú ni pé wẹ́ òun náà la ṣe bó ṣe wà pé kó máa kàwé, number one, and again, tó bá tó level tó nǹkan fúnra rẹ̀ máa táà náà wò pé ó ti tó ju bọ́ o, ó ti tó dúró.
bọ́
Ẹ̀hẹ́n. Lákùrẹ́ tá a wà, ilé tá tí mo náà gbé tá rent yẹn, daddy mummy ẹ̀ kú lẹ́kọ̀ọ́, àwa ṣètò kú ẹ̀ ńgbà yẹn. Ìgbà yẹn kò tí ì ju bí oṣù bíi 2 sí 3, àwa ṣètò kú wọn. Ibẹ̀ landlord ilé yẹn ló ti call wa. Mo fẹ́ kó landlord yẹn ti kó lọ sílé míì tó kọ́, olóhùn fẹ́ ta lé yẹn, olóhùn dẹ̀ fẹ́ kára.
Ah, ẹ̀yin lòún fẹ́ tà fún.
Ilẹ̀ ìtọ́lọ́run, ẹni máa kan tí stroke mú tó ń gbé wá látàgbé gbà yẹn torí wòsàn, òun ló ra ilé yẹn fún wa. So ẹ̀yìn ilé yẹn lè gbé ilẹ̀ ìwà ń bẹ̀, àná gbìyànjú àkọ́ two bedroom flat síbẹ̀.
Sọrí pé àsọtẹ́lẹ̀ tí ń ṣe pàápàá báyìí pé Samuel ara lé fún yín.
Ó ti ṣẹ. Bẹ́ẹ̀ ni.
Ara mọ́tò.
Wọ́n bẹ́ẹ̀ ni.
Wọ́n lè ra mọ́tò náà fún wa. So bóyá jẹ́ nìyẹn.
Ẹ tí ì sọ àwọn nǹkan tẹ́ ẹ ti dojúkọ o.
Àwọn ìdojúkọ wa pípé kán invite ẹ̀ ká lọ sílùú míì.
Ok, ìyẹn wọ́n ń gbé yín káàkiri, kò jẹ́ kẹ́ ẹ lè dúró sójú kan.
Kan.
Iṣẹ́ ìránṣẹ́ ni.
Iṣẹ́ ìránṣẹ́ ni.
So
Bàbá wa, ìbéèrè lè ń gbé mi lọ́kàn, mi ìdẹ̀fẹ́ gbàgbé.
Ẹ̀sùn.
Ṣé ní ìgbà tí ó ti wà ní kékeré tí àwọn iṣẹ́ ìyanu yẹn ti ń ṣẹlẹ̀, kí ni ìrírí yín nígbà tó ti ń dàgbà? Ṣé àwọn iṣẹ́ ìyanu yẹn, ṣé ó ń pọ̀ sí àbò ń dínkù?
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Olúwa ṣe.
Ó ń pọ̀ sí ni. Torí ìjẹ́ ságbá Ọlọ́run yẹn, ó tún ó ń pọ̀ sí Ju ti kékeré ìgbà tó wà kékeré yẹn.
ń peléke sí.
Ó ń pọ̀ sí and experience lérí iṣẹ́ yẹn táwa tó ní, ó tún bọ̀ tún ga sí. Torí àwọn bí àwọn ìwé tí àgbọ̀ngbà yẹn tá a ṣe, Tó ní táìmù kan tó yẹ pé a máa jíyẹ lálẹ́ gbà yẹn, á mú lọ síta. Tó bá nàka sí wí, òun fúnra rẹ̀ máa ń já mi. To the extent bó ṣe wà yẹn sí, tó bá jókòó tí odó kékeré yẹn, á gún ọṣẹ, á gún gbogbo ẹ̀ fún yín.
Kábíyèsí Ọlọ́run.
So kì í ṣe pé.
Another person ló jókòó yìí.
I'm telling you.
Tó bá débi tó ti máa ṣiṣẹ́.
Another person ni.
Àgbà yẹn
So àwọn ìrírí tí mo rí nìyẹn pé iṣẹ́ yẹn, Ọlọ́run dẹ̀, Ọlọ́run túbọ̀ kọ́lọ́run túbọ̀ máa bá a gbé sókè.
Lágbára Ọlọ́run. Ọlọ́run á túbọ̀ gbé sókè.
Àmín.
Kò ní kú mọ́ yín lójú.
Àṣẹ wá, àṣẹ Ọlọ́run.
Láṣẹ Ọlọ́run ọba. Gbogbo ohun àmúṣe agbára ẹ̀, èṣù ẹ̀ṣẹ̀ kò ní lágbára lórí ẹ̀. Lágbára Ọlọ́run. Ẹ̀yin náà ẹ̀ ní ṣìṣe.
Àmín.
Ẹ̀ ní ti ìgbéraga bọ̀ ọ́ débi tí wọ́n fi máa wá di pé a ti yọwọ́ lọ́rọ̀ yín.
Àmín o.
Àwọn áńgẹ́lì tó aláàánú tí wọ́n ń bá Samuel rìn. Bàbá wa, ẹ sọ nǹkan kan lẹ́ẹ̀kan, ẹ ní gbígbé kiri. Ó túmọ̀ sí pé tí wọ́n bá tún ti pè yín ní ìlú eléyìí báyìí, Ẹ tún lọ nìyẹn.
Ẹ tún lọ nìyẹn.
Wọ́n pè wá ní Bayelsa gan sí àti láti December.
Ṣé àwọn èèyàn yẹn máa dìídì pè yín pé kẹ́ ẹ máa bọ̀?
Ẹ bẹ́ẹ̀ ni, wọ́n á fún wa nílé, wọ́n á máa fún wa lóúnjẹ, àdé máa ṣiṣẹ́.
Àwọn èèyàn á máa wá.
Àkó iṣẹ́ wa, àkó àwọn nǹkan, ó dá bó ṣe wà, ó lómi, ó lóróró, ó ní.
Ṣé ẹ kó tiwa wá lórí ètò Kaftan Television Yorùbá lé?
A máa kó, a máa
Ó dáa.
A máa kó wá, ẹ má worry. So
Ó lómi, ó lóróró tó fi ń ṣiṣẹ́.
Tó fi ń ṣiṣẹ́.
Tó fi ṣiṣẹ́, tó yẹ pé àwọn tà. Tó bá dẹ̀ débẹ̀, tó bá jíṣẹ́ fún yàn, láwọn egbògi tá a máa kó dání, àdẹ̀ ṣiṣẹ́ yẹn, àbí ilé tá a ti ṣe sílẹ̀, ẹni yẹn bá fẹ́ rà. So wọ́n máa wá lóríṣiríṣi tó dẹ̀ máa jíṣẹ́ fún
Ìyá Samuel gan ti wá di nọ́ọ̀sì báyìí.
Ọmọ ti pèsè iṣẹ́ àṣẹṣe ara, iṣẹ́ tó yẹ kẹ́ ẹ ṣe kọ́ lẹ̀ ń ṣe tẹ́lẹ̀ gan pàápàá. Ẹ ṣẹ̀ṣẹ̀ rí iṣẹ́ ní báyìí.
Ó ga, ó ga, ẹ kò ṣe, Ọlọ́run á máa fún yín ṣe. Samuel, ó dẹ̀ ń dùn mí bó ṣe bá wa sọ̀rọ̀ lórí ètò yìí báyìí. Wọ́n dẹ̀ ló máa ń sọ̀rọ̀ dáadáa dáadáa dáadáa.
Rẹ́ẹ̀mù kámẹ́rà ni Samuel wà báyìí ni ò ṣe sọ̀rọ̀.
Ṣé o ní nǹkan tó fẹ́ sọ ká tó lọ mú ètò yìí lọ sí ìdánudúró?
Gbọ́dọ̀ jẹ́ pàdúrà dẹ̀ ni.
Ṣé ó yá, mo tiẹ̀ ti gbàgbé o ṣe. Ó yá, bá mi gbàdúrà fáwọn tó ń wò ẹ́ lénìí. Gbàdúrà kan fún wọn. Gbogbo àwọn tó ń wò ẹ́ pátápátá lénìí. Ó yá, gbàdúrà fún wọn. Káwọn náà fi jàǹfààní pé o wá sórí ètò ìjíròrò òwúrọ̀ lénìí. Ó yá, pray.
God bless you in Jesus' name.
Amen.
God in Jesus' name.
Amen.
You have motor in Jesus' name.
Amen.
You have big money in Jesus' name.
Amen.
God will help your work.
Amen. Àmín, àmín Ọlọ́run.
Lórúkọ Jésù.
Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́ pátápátá.
Àmín o, àmín.
Gbogbo ọ̀rọ̀ àṣẹ tí Samuel ti sọ sínú ayé ẹ̀yin tí ẹ wo Samuel láàárọ̀ yìí. Ẹ dì í mú o, àṣẹ ọ̀rọ̀ ni.
Bẹ́ẹ̀ni, Àṣẹ ọ̀rọ̀ ni.
Ó sì ti rí bẹ́ẹ̀. Bàbá wa, torí àsìkò wa ó ti sáré, ó ti sáré. Ọ̀rọ̀ ẹyọ kan tí mo fẹ́ kẹ́ fi bá mi gba àwọn ará ilé ní àmọ̀ràn ká máa fi yẹn náà dágbére lé ni.
Gbogbo ẹ̀yin ará ilé, gbogbo yín la kí o. A ti ṣe Easter, a ṣe kọjá. A tún ṣàmọ̀dún lágbára Ọlọ́run.
Àmín.
Ìtúnu àwẹ̀ là ń ṣe léni o.
Léni kọ́. Àwọn ti ṣe kọjá. Ẹ máa sọ̀rọ̀ yín nìṣó.
Ok. Eléyìí tá a ṣe àní fi ṣàṣemọ́.
Àmín.
Ọjọ́ èní, ẹ rí bàbá Samuel, ẹ rí sójú yìí, ẹ ní fi rárí wọn.
Àmín o.
Ojú tẹ fi ń wo ojú ò ní fọ́.
Àmín.
Ẹ̀yin náà ẹ jèrè ọmọ.
Àmín o.
Ọkàn gbogbo wa ló máa balẹ̀.
Àmín.
Àríbá ti ṣe, àárọ̀ náà gbígbà. Nǹkan tí mo kàn fẹ́ fi jẹ́ kó yé wa pé ẹ jẹ́, ẹ má jà máa sọ pé kò sẹ́ni tó ń lọ ṣọ́ọ̀ṣì, Christian náà làwa náà. Ìdílé onígbàgbọ́ náà bí àwa sí.
Ká má sọ pé kò séwé, kò ségbò.
Ẹ má jà sọ pé kò séwé, kò ségbò. Gẹ́gẹ́ bọ̀rọ̀ àwọn ìyá mi lẹ́ẹ̀kan, ẹ má jà fojú pààyàn rẹ̀. Ẹ̀ tá rò pé kò lè gbé yàn.
Ká má fojú pa ewé rẹ́ àti egbò rẹ́.
Bẹ́ẹ̀ ni o,
A wà nú ẹ̀mí ni.
Iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu bàbá Samuel ló ń ṣẹlẹ̀ o.
Ó sì ń ṣẹlẹ̀.
Ó ń ṣẹlẹ̀ o lójú méjèèjì. Èmi ò ṣe pé dẹ́nsì tẹ́yìn náà bá débẹ̀, tẹ́ bá rí, tó bá jíṣẹ́ fún yín, tó bá ṣe fún yín, ẹ̀yin náà wá dúpẹ́. Ìdúpẹ́ yẹn, òun ni ìdùnnú àwa, kì í ṣe pé owó yẹn là ń wà. Tó bá jẹ́ tọ̀rọ̀ owó, kì í ṣe
Bẹ́ẹ̀ ni.
Tàwa sọ testimony, tẹ wá jẹ́rìí.
Kì í ṣe level tá a wà la máa wà, bó ṣe wà yà àìmọye ilẹ̀ lóríṣiríṣi, lọ́ba lóríṣiríṣi l'Ondo State tán fún. So kì í ṣe pé ọjọ́ kó mọ̀ ẹ́, Ọọ̀ni Ifẹ̀ ó ní kan tó fún, ó ní màálù tó fún. Aláàfin ó ní tó fún ọba Àkúrẹ́, ó ní tó fún Déjì Àkúrẹ́. So kì í ṣe lọ́tún lọ́sì.
Àìrónú láì dúpẹ́.
Ó lè jẹ́ a lè máa fojú wò pé àwọn.
Ah, star ló jókòó yìí.
Think na him
Ó tóbi dínkù ní o.
Star ló jókòó yìí, star.
Iṣẹ́ Ọlọ́run bá
Ọmọ ológo, ọmọ ológo five star.
Èmi tí mo sọ̀rọ̀ kọjá òye mi o. Ọlọ́run bá ló ṣe. So Ọlọ́run ṣe ti gbogbo tiwa láṣẹ pé a lè ṣe tiwa láṣẹ yìí.
Àmín.
Mo kí gbogbo ilé o.
Ẹ ṣe ẹ tí a bá rí ẹni tó fẹ́ bá Samuel pàdé lórí àwọn ẹ̀rọ ayélujára ẹ̀ ní.
Lórí Facebook.
Kẹ́ bá wa- Facebook, Instagram, TikTok. Kí ni?
Kí làdírẹ́sì ẹ̀?
Kí ni TikTok?
Polongo Ògo Mi náà fi.
Polongo Ògo Mi.
Bẹ́ẹ̀ni, tó bá lo
Lórí Facebook, Polongo Ògo Mi. Lórí TikTok,
Polongo Ògo Mi.
Polongo Ògo Mi.
Bàbá Samuel Polongo Ògo Mi. Lórí TikTok, lórí Facebook, lórí Instagram.
Polongo Ògo Mi.
Èkejì mi, àsìkò wa ti sáré.
Ah, àsìkò ti sáré. Ẹ ṣé o, kì í dùn kó pọ̀, ṣókí báyìí náà ní ọbẹ̀ oge.
Ah, eléyìí kọjá ṣókí.
Bẹ́ẹ̀ ni, ó kọjá ṣókí. Àkí bàbá wa, bàbá Samuel, ẹ ṣeun, agbára Ọlọ́run ò ní fi yín sílẹ̀ o. Ìwé á máa jẹ́, egbò á máa jẹ́ o. Bàbá wa, ẹ kú iṣẹ́ o, ẹ máa jẹun ọmọ pẹ́pẹ́pẹ́.
Tọ́jú bàbá Samuel.
Bẹ́ẹ̀ ni, kí ẹ̀mí máa fi lè dágbére ní apá ọ̀dọ̀ tèmi, ká pàdé lówùúrọ̀ ọ̀la ní èjì ní akásẹ̀ ìtìlẹ̀.
Ó ṣeun èkejì Mi kò ṣe àtọ̀tọ̀nà látàárọ̀ rẹ kú kalẹ̀ lórí ètò.
Ìyá mi, ẹ ṣeun.
Gbogbo yín tẹ̀ wá ní pátápátá náà, yín náà ẹ ti kú oríire pé ẹ ṣe alábàápàdé ètò yìí. Tẹ́yin bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bá bàbá Samuel Polongo Ògo Mi sọ, wọ́n ti sọ gbogbo ibi tẹ́ ẹ máa ti bá wọn pàdé. Tẹ́ ẹ bá lè bá wọn pàdé, tẹ́ ẹ bá fẹ́ bá èmi sọ̀rọ̀, ẹ bá èmi sọ̀rọ̀, màá ṣọ̀nà bẹ́ẹ̀ ṣe máa bá bàbá Samuel Polongo Ògo Mi pàdé. Inú mi dùn wípé àtúnjọ ṣe tèmi náà ni. Orúkọ tèmi náà ti yí padà, Ọlá Ọ̀nàbàjò ni mò ń jẹ́. Kẹ́ ẹ pàdé wa lórí gbogbo ẹ̀rọ ayélujára wa pátápátá, àtọ̀nàbàjò Ọláwálé, Ọ̀nàbàjò Ọláwálé. Èkejì mi, Yétúndé Ayọ̀gbénu_alága náà lẹ́ẹ̀tì pàdé wọn, @ayọ̀gbénu_alága. Bàbá Samuel, ṣé ó ní ọ̀rọ̀ kan tẹ́ ẹ fẹ́ fi sọ fáwọn aráalé pé ó dàbọ̀?
Àbẹ̀ṣà kò fẹ́ kí wọ́n pé ó dàbọ̀ o.
Ó yá, juwọ́ sáwọn, ẹ jẹ́ ká jọ máa juwọ́ sáwọn aráalé pé Bye bye.
Ó yá, ó dàbọ̀ o.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.